Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nílé lóko lájò, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti gbé ń gbọ́ wa. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ṣé mọ̀ pé a máa ń sọ wípé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, a ó máa mú wá sí etí ìgbọ́ yín nípa ọ̀rọ̀ tó ń lọ káàkiri lórí ayélujára nípa brother wa Talọlọ́run. Mo mú fídíò kan wá fún ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Kẹ́ ẹ wo bí àwọn èèyàn ṣe rò ó, nítorí oríṣiríṣi àwọn èèyàn ló ń ṣe fídíò lórí ayélujára nípa bí wọ́n ṣe gbé brother wa Talọlọ́run, ìgbésẹ̀ tí wọ́n fi gbé, ọ̀nà tán gbà láti gbé wípé kò bá òfin mu. Inú ń bí àwọn èèyàn gan. Mo wá mú fídíò kan wá fún yín, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kẹ́ ẹ wo opinion àwọn èèyàn, kẹ́ ẹ wo ìrònú àwọn èèyàn sí ìgbésẹ̀ tí àwọn ará ìlú Ìlọrin tí wọ́n gbé nípa bí wọ́n ṣe lọ mú Talọlọ́run. Ẹ jẹ́ kí n fi fídíò yẹn wọ̀nyí, kẹ́ ẹ gbọ́rọ̀ látẹnu brother wa yìí. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa comment síbi ètò yìí. Ó yá, ẹ jẹ́ á dìjọ wò ó.
That's not the same Rashidi Olúwo of Ìwó tó máa ń watọ́, tó ń watọ́ sí ṣẹ̀ṣẹ̀, tó pera ẹ̀ ìwọ tó tí wọ́n coronate as ọba, tó fi ṣe tó tíṣẹ̀ṣe fi ẹ́ jọba. Wọ́n á ní irú ẹ̀ pé wò kí n ṣọba mọ́, pẹ́ mí àníwọ̀. Ìwọ sọ pé òkè ṣe gbákejì òrìṣà mọ́, pé wọ́n ju òrìṣà lọ. Who are you? Láti ibo síbo? He was humbled in the end. Òun ló ṣe fídíò lánàá ẹ̀ tó ń kí àwọn oníṣẹ̀ṣe. Ó kí àwọn oníṣẹ̀ṣe, ó jókòó, ó ń bù, ó káwọ́ lẹ́rọ́, ó kí wọn, ó ní àṣeyí ṣàmọ́dún. Ó ní à oníṣẹ̀ṣe ni gbogbo wa. Bó tẹ̀ jẹ́ pé ó kọ lẹ́nu, ó kọ lẹ́nu, ó ní oníṣẹ̀ṣe ni gbogbo wa. Èmi gan oníṣẹ̀ṣe ni mí. Òun máa ń sponsor eégún tó máa ń jáde, pé nǹkan tóun kọ̀ sọ òun ni wípé òun òòrò tí ò bá ní tó bá òòrò tó bá sọ pé òun ò rí èèyàn, odò tó bá ní kẹ́nìkan máa rìn nígbà kan, òun ò fẹ́, òun ò ní kẹ́ má ṣẹ̀ṣẹ̀ ṣe o, òun ò sọ pé ìlú Ìwó kì í ṣe ìlú ìṣẹ̀ṣe o. Gbogbo ọ̀rọ̀ wọn ní ẹnu tí ìgbín bá fi bó ṣà ló máa fi gbolẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó ti sọ, all the bad bad things he has said about ìṣẹ̀ṣe, ó kò jẹ in just bí a 2 minutes video. Ojú yín bó. Èyí tó pẹ́rẹ́ ní Grand Mufti of Yorùbá land, mi ò mẹ́ni tó fi ẹ́ jẹ Grand Mufti of Yorùbá land. Who are you? Tó kónù gbọ̀njọ́, a jókòó síwájú kámẹ́rà, a gbé microphone sọ́run báyìí, àwa máa lẹ́nu. Ìwọ ló fẹ́ pe jihad wá sílẹ̀ Yorùbá, ìwọ ló rán wá, ìwọ ló rán wá tó penetrate Olúwo ẹ̀ lọ́wọ́ báyìí, ojú ẹ̀ ti bó, àtijọ́ mú nǹkan lẹ̀ báyìí. Ẹ̀ àwọn ò bá yín ja ẹ̀jẹ̀ ẹ̀sìn, ilé oṣù ọ̀jà ẹ̀sìn bó ń stoop à ní stoop so low sí level yín. Ìjà ilé bàbá wa là á fẹ́ jà báyìí. A fẹ́ mọ what the a fẹ́ mọ ìpilẹ̀ṣẹ̀ ìtàn bí ilẹ̀ ìlú Ìlọrin bó ṣe ṣẹ̀ wá. A fẹ́ máa sọ fúnra wa báyìí, ká máa sọ ẹ́ ancestral history tí yín Fúlàní nílọrin. A fẹ́ kẹ́ sọ fún wa bẹ́ẹ̀ ṣe dèrò Ìlọrin. Àwọn náà dẹ̀ máa jẹ́ kó jẹ́ yín with evidence pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Ẹ̀yin ẹ fi Tani Olohun sílẹ̀ o, ẹ fi sílẹ̀, or be ready to abduct and detain all of us. Ẹ tún ẹ bọ́, ẹ máa bọ̀ ní ẹ máa bọ̀, ẹ lu ọgbọ́n àríkèrèkè yín kẹtù wá fi gbé àwa náà. Ẹ kájọ wà ń bẹ̀, ká lọ bá Tani Olohun bẹ̀, kájọ máa po níbẹ̀, kájọ máa wọ́kọ̀tì kiri, ká máa wọ́kọ̀. Ẹ ṣáà lè pa wá, àbẹ máa pa wá ni. Ẹ fẹ́ tẹ́ nìyẹn. Ẹ wọ́n sì ẹ bí da òrìṣà la wà. Ẹ mọ̀ pé bí àwa tá à ń sọ̀rọ̀ lẹ́nìí, tá à ń defend ìṣẹ̀ṣe lẹ́nìí, tá à ń sọ fún yín pé ṣayé bú ìṣẹ̀ṣe mọ́ yìí, ẹ mọ̀ pé òrìṣà ni wá. Ẹ mọ̀ pé a ti padà, we reincarnated. We have been here before.
Tá a bá tún kú, àá tún padà wá. Tá a bá tún kú, àá tún padà wá. Until tá a bá gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ Abrahamic religions ká tó sinmi, ìgbà yẹn la máa padà sóde ọ̀run tá à ní a máa wọ àwọn future generations wa, a máa wọ́n wájú ẹ̀ pé we have achieved our goal. Fúlàní láti bo síbo, ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá di north. Bẹ́ẹ̀ ṣe conquer, bí north ṣe pọ̀ tó yẹn, bẹ́ẹ̀ ṣe conquer wọn tó, tẹ́ ẹ pa gbogbo àwọn traditional rulers wọn nígbà yẹn, àwọn bona fide Hausas tó jẹ́ ọmọ ìjìnlẹ̀ Hausa, indigenous Hausa people, ẹ pa gbogbo lórí wọn in the name of jihad. Ẹ wá install Fulani emirs. Ìyẹn lẹ fi conquer àwọn Hausa. Bó ti jẹ́ pé àwọn Hausa ni majority ní north, àmọ́ ẹ fi Islam, ẹ fi bóbò wọn, ẹ pa wọn lórí wọn, ẹ suppress a whole Hausa, a whole Hausa lineage. Ẹ fi Islam, ẹ fi colonize wọn. Fúlàní ló ṣe, yes, Usman Dan Fodio lórúkọ ẹ̀, àmọ̀tán náà. The same thing lẹ fẹ́ ṣe ní báyìí, but Ìlọrin lẹ fẹ́ gbà wọlé. We will not allow that. Such will not happen in Yoruba land, because ilẹ̀ káàrọ̀ oòjíire ilẹ̀ àlàáfíà ni. The fact that pé our accommodating I embrace every other ideology, okay, ẹ káàbọ̀ sílẹ̀ Yorùbá, come and thrive, ẹ settle, ẹ settle síbi, ẹ gba sábó, ẹ gba sábó. Ẹ wá fẹ́ máa mú nice tiwa, ẹ fẹ́ máa mú ọmọlúàbí wa, ẹ fẹ́ máa mú bíi pé àgọ́ àbí. Ah, it will not happen. Ẹ fi Tani Olohun sílẹ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dìde tó ti ń sọ̀rọ̀, Baba Gani Adams, every other person, àwọn pastors, àwọn àfà olódodo ní Islam, àwọn Yorùbá àfà olódodo tó ń sọ̀rọ̀ pé akílódé ṣáà náà kì í bú wọn ni. Ẹ fi Tani Olohun sílẹ̀. Àwọn gbọ́dọ̀ tẹ́tí dìde, tẹ́tí sọ̀rọ̀, tẹ́tí demand, tẹ́tí advocate fún release Tani Olohun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọ̀gá mi ọmọ ilé Sowore, special appreciation to you fún ìgbìyànjú yín, fún akitiyan yín, for your involvement in this situation. Ṣùgbọ́n yìí náà ti di báyìí, ṣé kí n máa sọ fún yín wípé Nàìjíríà yìí, àwọn people yìí, àwọn Fúlàní yìí ló ń dà Nàìjíríà yìí. Wọ́n lọ, wọ́n gángan ní, àwọn gángan ní, wọ́n gángan ní kòkòrò tó ń jẹ́ ẹ̀fọ́ tó wà ní ìdí ẹ̀fọ́. Wọ́n fẹ́ sọ Nàìjíríà tó fi sọ the entire Nigerian region àbí Nigerian state, wọ́n fẹ́ sọ di north ni. Ibi táwọn ti máa ń rí jẹ, ibi tó máa ti ń bàjẹ́ ló ti máa ń rí jẹ. Yes, Yorùbá nation là ń pariwo, ká sì kọ́kọ́ bọ́ lọ́wọ́ àwọn olórí burúkú Fúlàní yìí náà. Tọkọ máa wọ́kọ̀ ọkọ̀ máa bílẹ̀ kọ́ lè wá sí Yorùbá land, ọkọ̀ fi Islam kọ́ fi dà ní wàá pẹpẹ sí wa ní for every Yorùbá community, ẹ máa bá sẹ́ríkì àwọn Fúlàní, àwọn Haúsá ń bẹ. Who are they? Wọ́n ti ń ṣe díẹ̀ díẹ̀ báyìí. Ṣé you don dey see am now? Bàbá mi Sowore, ọ̀gá mi, ṣé ti rí báyìí? Bàbá wa Gani Adams, ẹ ṣe tẹ́ ẹ sọ̀rọ̀ o, ẹ ṣe tẹ́ ẹ tètè bóde tẹ́ ẹ sọ o, ẹ dúró báyìí, ẹ sọ, show that yes, Ààrẹ Ọ̀nà Kakanfò ni mí. Ẹ̀yin náà, ẹ̀yin, you are supposed to be the first defender of the Yorùbá race now. Ẹ ṣe tẹ́ ẹ sọ̀rọ̀, adúpẹ́ o. Ọmọ ọkọ ni yín, ọmọ ọkọ Yorùbá ni yín, ẹ̀ ń ṣọmọ àlè. This is the time to know who is Yoruba and who is not Yoruba. Àsìkò táwa nú ẹ̀rí, o jẹ́ Muslim o, o jẹ́ Christian o, ìsìn la fẹ́ mọ̀ bóyá Fúlàní ni ẹ́ àbọ̀ ọmọ ilẹ̀ káàrọ̀ òjìrì ni ẹ́, torí kò sí ìdílé kankan lẹ̀ Yorùbá, bójú o bá jẹ́ Muslim, bá jẹ́ Christian, tí ò kì í ṣe ìdílé òrìṣà. Kò sí ìdílé náà. So far tó bá ti jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, gbogbo ìdílé pátá òrìṣà ló fi pinlẹ̀ bẹ̀. Òrìṣà yẹn ò lè parun láyé. Ẹ fi Tani Olohun sílẹ̀ o, ẹ fi Tani Olohun sílẹ̀, ẹ fi sílẹ̀.